Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá yẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútọ́lẹ̀ TV. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, Àṣírí Ayé, pẹ̀lú Òrèǹtẹ̀ Yèyé Oge àti Bàbá Àlùbáríkà àwọn ẹbí dànù tí wọ́n wà ní Gbòdú. Lórí ètò lẹ́ni, kí la fẹ́ mú wá fún yín? Ṣùgbọ́n bàbá wà ń bí báyìí. Bàbá, ẹ bá mi kí àwọn ará lé lẹ́kọ̀ọ́.
Ṣé Yèyé Oge, ìyá olóyè ní Kòòdú.
Àǹkárá ni tèmi yìí.
Ọlọ́mọ ṣeun.
Àǹkárá ni tèmi yìí.
Ó ní o.
Ẹ̀hún ní èmi náà tí mo fi fẹ́ kọ́kọ́ tẹ̀ mọ́rọ̀
Irun ojú yìí gan gùn sí i. Ó dàbí irun àwọn India. Owó ẹ̀sìn tí ò sówó Nàìjíríà. Àwọn bá tẹ̀ ń wo ti yìí, wọn ò ní fẹ́ fún yàn lówó.
Ẹ̀yin ará lè jẹ́ ń gbọ́ bàbá o, jẹ́ ń gbọ́ bàbá o. Ẹ jẹ́ ń dákẹ́ kí n má fọ̀rọ̀ sí i. Ẹ jẹ́ àdákẹ́.
Ọ̀dà.
Ẹ jẹ́ à close ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ fi kékeré joyè. Ọlọ́run jẹ́ fàgbà ló.
Àmín, àmín.
Ẹ ní ṣìṣe, ẹ gbádùn ayé yín.
Àmín.
Àdórí aláṣẹ wa, ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀, ẹ̀gbọ́n bàbá ẹ̀, Ojútólé number one. Ọlá, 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 ìdùnnú a máa ṣẹlẹ̀ nígbèésí ayé wọn àti gbogbo ojú tí ń wò wá.
Àmín. Àmín. Ṣókí lọ́bẹ̀ oge torí wọn sanwó àdúrà.
Káfàtà. Ìyẹn náà ti tó. Ṣẹ̀ṣẹ̀ gba àwẹ̀ tán ni.
Ẹ̀yin ará ilé, lórí ètò lẹ́nìí, wo la fẹ́ yà sí? Bàbá agboolé olóṣèlú, ìyẹn ni à lò. Torí ta bá wo ṣàkún ìtòsí ń rú mi lọ́kàn àwọn ènìyàn tó fi ń pòye ẹnu kò ní wọ́n gbélé wọn gbélé wọn wọlé wọn wọlé wọn lọ ilé ẹjọ́ wọn bọ̀ wọ́n ṣe gbogbo òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Tàbá ní ká wò ó ní Ọ̀ṣun, àwọn náà ń ṣe tiwọn. Lórílẹ̀‐èdè náà, àwọn náà ń ṣe tiwọn. Ṣùgbọ́n jẹ́ ká mú láti bí ìyẹn ti ààrẹ tí wọ́n dìpò yàn tó wà tí ò tí tó máa gbé àṣẹ lé lọ́wọ́, ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ̀fún ní Ìfọlọ́runṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní ìjẹta olóde yìí ni àwọn tí wọ́n jọ díje dupò tí wọn ò wọlé, Àtíkù àti Òbí, wọ́n lọ sí ilé ẹjọ́ tribunal ní ìjẹta.
Àwọn Àtíkù.
Tẹ̀tún gbọ́ pé wọ́n níṣe ni Òbí ń sùn, bóyá wọ́n ń rò ó ní o, bí bàbá ń rẹjú pé kí làwọn fẹ́ bá bọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Wọ́n ní wọ́n sùn ní ilé ẹjọ́ náà ni.
Wọ́n ń sùn síbo? Mọ́júmọ́.
Wọ́n ń rẹjú ni o, bóyá wọ́n yẹ jókòó, wọ́n wá rẹjú lọ, wọ́n ro gbogbo ẹ̀ lọ náà ni. Ṣùgbọ́n kọ́ tí a ṣe tọ̀ yín wá bí àgbà pé tó bá ti ń di ọ̀rọ̀ pélepéle yìí náà la máa ń wá bùn yín gbọ́ pé bàbá bí ẹni tó súnmọ́ Ọlọ́run, bí ẹni tó ń gbàdúrà, kí ni nǹkan tẹ́ ẹ rí? Ṣùgbọ́n bẹ́lẹ̀ ìṣe wa ń lọ yìí bàbá, ó dẹ̀ kú bí ọjọ́ mélòó kan, bí ọ̀sẹ̀ 2 kan tó máa gbé ìjọba lẹ̀. Ṣé wọ́n máa lè gbélẹ̀ ṣá?
Ṣé Yèyé Oge, ìyá olóyè ní Kòòdú, bó ṣe máa ń rí náà rèé. Òjò tí ń pagún bọ̀ ọ̀nà jìn. Ó rí níbẹ̀rẹ̀ ta ní ọ̀tẹ̀ wà ńlẹ̀, ọ̀tẹ̀ wà ńlẹ̀. Ńgbà tó wá jẹ́ pé wọ́n ń lọ ilé ẹjọ́, wọ́n ń lọ ilé ẹjọ́, lọ ilé ẹjọ́ báyìí, kí ni wọ́n ó dà? Ǹjẹ́ yóò sì wá jàre? Ǹjẹ́ wọ́n ó gbéjọba yìí kalẹ̀? Ní àṣẹ tọlọ́run ni mo fi sọṣẹ́. Ní àṣẹ ti tọlọ́run. Ọlọ́run o, má fi àkùdé sọ̀rọ̀ fún wa. Ṣé ẹ rí ọ̀tẹ̀ ọ̀tẹ̀ tá à ń sọ pé ó wà ńlẹ̀, òun náà ní ń wà ńlẹ̀ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí wọn tí wọ́n súnmọ́ àwọn ìjọba, àwọn ni wọ́n ń bàjọba jẹ́. Kì í ṣèjọba gan-an, kì í ṣaṣíwájú gan-an ní màá rí gbogbo ẹ̀. Àwọn mùnáfìkì pọ̀, ẹlẹ́nu méjì ẹ̀dá. Àwọn ẹni ọ̀tẹ̀ mọ́jọ́ ó ṣeéṣe wọ́n pọ̀ ńlẹ̀ ń bẹ́ẹ̀. Sórí gbogbo ẹnu mo fi sọ, kí wọ́n má dájọ́ ń bí, kí wọ́n lọ dá ń sánmọ̀. Ńjọba wọlé ọ̀rọ̀ tó kàn, wàláì wọ́n jẹ̀bi bọ̀. Ṣé bẹ́ẹ̀ ni òun náà ló lọ ìlú òyìnbó ń jò ní tí wọ́n lọ ju ẹni tí wọ́n ń wá, àbí kì í sóhun? Wọ́n tó Wọ́n lọ ju ẹnìkan tí wọ́n ń wá, tí wọ́n fẹ́ mú, tí wọ́n fi mú, tí wọ́n tì mọ́lé, wọ́n tó wá jù ú lẹ̀ pé kì í sóhun.
Bí bẹ́ẹ̀ ni.
Ó tó ṣe, ó tó wá débí, kò sì tí ì jáwọ́. Èyí ṣe orí wàláì tàláì.
Ń ní nǹkan kan gbà lọ́wọ́ Tinubu, ń sì gba nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n èmi máa ń tẹ̀lé tí mo bá rí. Èmi sì máa ń wà lẹ́yìn tí mo bá rí. Wàláì, Ọlọ́run ló gbèjà Yorùbá. Ọlọ́run ló fẹ́ yọ Yorùbá kúrò nínú wàhálà. Ọlọ́run ni ó fẹ́ dàlúrú ló fi ní kí ìbò yẹn kó bọ́ sọ́wọ́ Ahmed Mọ̀fọ́lọ́nsọ ọmọ Tinubu. Gbogbo àwọn tó wà ńbẹ̀ yìí, ẹni tó bá lè jẹ tó lè fún yàn jẹ ńlá jọ jẹ. Èmi rí i pé ó wọbẹ̀, ó sì rí jẹ, ṣùgbọ́n tí wọ́n ń bẹ lọ́hùn fún ni pé gbogbo àwọn ọmọ wa náà tó wà lókèèrè, kí wọ́n mọ́ kàdí fún lé, kí wọ́n mọ́ sá fún lé, káwọn Tinubu náà, káwọn èèyàn yìí náà, ṣebí tí wọ́n bá rí ṣòro ìlú òyìnbó náà làwọn náà ń sá sí, kí wọ́n pè wọ́n, káwọn náà wá yá wa lọ́pọlọ òkèèrè, kí wọ́n mọ̀jọ́ jẹ́ pé àwọn bámúbámú ni mo yó ni wọ́n á wà ń bẹ̀, kí wọ́n sì gbọ́mọ tálíkà náà sípò. Mo sọ̀rọ̀ kan ká tó dìbò, mo láàárọ̀ lówó tó lóko Nàìjíríà yìí, tá a bá dákọ rẹ̀ tí gbogbo ayé ó sì máa mọ̀, tó jẹ́ pé nílé àná òun ló ti jẹ ẹyin dídín, pé òun ò fojú rí rí, òun máa ń gbọ́ ni òun ò fojú rí bí wọ́n ti dín ẹyin rí. Ó sì bọ́ ọmọ wọn lọ lé, wọ́n sì dín ẹyin fún un, ó sì jẹ́ pé bẹ́ẹ̀ lòun ti kọ́kọ́ jẹ, òun náà sì là. Sọ mọ̀ pé èèyàn máa ń fẹ́ yàwó kó soríire?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé èèyàn máa ń lọ́rẹ̀ẹ́ kó soríire? Ṣé ẹ mọ̀ pé èèyàn máa ń ṣàdúrà fún èèyàn kéèyàn soríire? Ṣé ẹ mọ̀ pé èèyàn máa ń ṣépè léèyàn kéèyàn sorí ibú? Ṣé ẹ mọ̀ pé èèyàn máa ń bínú fún èèyàn tí máa bàjẹ́ fún èèyàn? Ẹ́n? Gbogbo àwọn tó ń bá ń bínú Ahmed ọmọ Tinubu, wàhálà ó dé bá wọn. Torí náà yóò wọlé. Kí ni mo sọ fún yín?
Wọlé.
Yóò wọ, ọ̀tẹ̀ wà o. Èyí oge, ọjọ́ àdúrà rèé o. Tó yẹ kó ọmọ Yorùbá ronú, tó yẹ kó ọmọ Yorùbá ká fi mọ̀ràn pọ̀. Ọ̀tẹ̀ wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ wà ńlẹ̀ o. Torí Ọlọ́run já rẹ́sìn ń bẹ nínú ilé, Ọlọ́run má jà rẹ́sìn. Yèyé oge, bá mi parí òwe hùn.
Ẹ̀yin náà ni ẹ máa parí ẹ̀.
Ọlọ́run já rẹ́sìn ń bẹ nínú ilé, Ọlọ́run má jà rẹ́sìn. Òun wọn ni wọ́n jọ ń wẹ́sìn kiri kí. Kí ni mo wí? Ẹ̀sìn ọba sọnù. Sọ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń wá. Àwọn kan wá ní, Ọlọ́run já rẹ́sìn ọba o, Ọlọ́run já rẹ́sìn ọba o. Wọ́n ní wọ́n fi ní Ọlọ́run já rẹ́sìn ń bẹ nínú ilé. Ọlọ́run má jà rẹ́sìn ọba ni wọ́n jọ ń wẹ́sìn ọba kí. Tí èèyàn bá ti wá ń wá pé ọ̀nà báyìí lẹ̀sìn ọba lọ, tó bá ti rí bí ọ̀nà pátákó ẹsẹ̀ ẹ̀sìn, yóò yà fẹsẹ̀ parẹ́ wájú. Àwọn ní bó lẹ rẹ́sìn ọ̀nà, aláàrí bí tẹ́ ẹ̀sìn ọba gbà kọjá bí o, àrí pátákó ẹ̀sìn yóò tún darí wọn síbòmí. Ìyẹn ni wọ́n fi ń sọ pé Ọlọ́run já rẹ́sìn wà nínú ilé.
Ọlọ́run má jẹ́ arẹ́sìn.
Ẹ̀sìn òun wọn ni wọ́n jọ ń wẹ́sìn kí. Sọ ráwọn tá a jọ ń wẹ́sìn kì yìí, àwọn ló pọ̀ jù. Ẹ̀sìn ọba ti sọnù. Kí ni mo wí?
Ẹ̀sìn ọba ti sọnù.
Ẹ̀sìn ọba ti sọnù. Ọlọ́run má jà rẹ́sìn là jọ ń wẹ́sìn kí.
Ọ̀rọ̀ ńlá. Ọlọ́gbọ́n ló lè yé.
Ọlọ́gbọ́n ló lè yé. Ọlọ́gbọ́n ló lè yé. Àwọn tó jẹ́ pé láyé ti Jonathan, àwọn náà wọ́n jẹ́, wọ́n wà ń bẹ́ẹ̀.
Láyé ti Buhari.
Àwọn náà wọ́n jẹ́, wọ́n wà ń bẹ́ẹ̀.
Wọ́n tún fẹ́ lọ láyé ti Tinubu náà.
Kìkìnní, Àwọn náà wọ́n ó fi síbi iná, àwọn náà wọ́n ó fi síbi ọ̀nà, àwọn náà wọ́n ó ṣe bákan. Àwọn yìí náà wọ́n ju ẹṣin nù, àwọn náà là ń jọ ń wẹ́ṣin kí. Ọlọ́run já rẹ́ṣin ọba o.
Àmín.
Ọlọ́run já rẹ́ṣin ọba o. Ọlọ́run já rẹ́, ẹṣin ọba ti sọnù. Kí ni mo wí?
Ẹṣin ọba ti sọnù.
Ẹṣin ọba ti sọnù. Ọlọ́run já rẹ́ṣin ọba. Kí ni a fi rẹ́ṣin ọba? Àdúrà ni. Kí ni ẹni mo wí?
Àdúrà.
Àdúrà ló kù yẹn láwàá fi ronú. Ọ̀tẹ̀ wà ńlẹ̀. Wọ́n ń di ọ̀tẹ̀, wọ́n ń bínú ọ̀tẹ̀, wọ́n ń pètè ọ̀tẹ̀, wọ́n ń piná ọ̀tẹ̀. Ṣùgbọ́n èmi sọṣẹ́, n sì ní dẹ̀yìn pé àáfà ẹyọ kan lè béèlì gbogbo Nàìjíríà.
Sórí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ló bẹ́ẹ̀lì gbogbo ará Mọ́kà. Ìran àṣẹbọ ni wọ́n. Kí ni mo wí?
Ìran aṣẹ́bọ ni.
Ah, kèfèrí ni wọ́n, kèfèrí ni wọ́n. Gbogbo ẹnu mo fi sọ tí mi ò lè sọ̀rọ̀ kí n kó jẹ kèfèrí hàn ní gbogbo Mọ́kà. Ṣùgbọ́n gbà wọ́n bí Ànábì Muhammad, ó yọ wọ́n kúrò lórí pé ẹ má tẹ̀jẹ̀ lẹ̀ mọ́, ẹ má máa bòyàn mọ́lẹ̀ ló ń yẹ̀ mọ́. Ọ wá fún wọn lọ́rọ̀ làákàyè. Sẹ́tàmẹ́dì tó bá débẹ̀ nísìnyí, tó fún tọ̀tún jẹ́, tó fún tòsì jẹ́, tọ́lọ́ ní fẹ̀dá jẹ́. Kí ni oní mo wí?
Ọlọ́run ní fẹ̀dá.
Ṣùgbọ́n lọ ẹ̀sìn ọba ti sọnù.
Àwọn àtàjọ ń wẹ̀sìn ló kù báyìí.
Àwọn tá a jọ ń wẹ̀sìn, àwọn tá a wá pọ̀ bí àwọn tá a jọ ń wẹ̀sìn, ọlọ́mọdé arẹ́sìn ni o. Kọ́lọ́ọ̀bá mi kó wá ṣàánú wa, ẹ wá já abẹ́ Ọlọ́run. Ọlọ́run tó ní ayé tó ní ọ̀run. Ahmed ọmọ Tinubu, mo fọlọ́run sọ, Ọlọ́run wọlá gbogbo àwọn orí tó ti ṣe dáadáa fún láyé. Ọlọ́run dákun gbé ọbẹ̀. Ọlọ́run dákun gbé ọbẹ̀.
Àmín.
Ọlọ́run dákun gbé ọbẹ̀. Ọlọ́run wá wọlá gbogbo àwọn tí ó bọ̀ sí, jẹ́ kó jẹ́ni tí ó sún mọ́ àwọn ẹni Ọlọ́run, yóò wà nù wọn, tí ó láàánú àwọn ẹni Ọlọ́run, tí ó fẹ́ràn àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run dákun jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ ó rí bẹ́ẹ̀. Ọjọ́ náà mọ́ fàkùdé sí ẹ. Wọ́n ń pè ní kóòtù. Kí wọ́n má sùn ní kọ́, kí wọ́n má sùn nù mọ́tò mọ́, kí wọ́n má sùn lórí páànù. Kò tó láì láì là láwọ̀ ẹ̀yọ̀ kan táwọn sí. Kí ló ní mo wí? Ṣé tí pẹ́pẹ́yẹ bá tẹlẹ̀ ta ní rẹ́sẹ̀ ń bẹ́? Àṣẹ Ọlọ́run tó wá wà lára pẹ́pẹ́yẹ, yìí tó wá bọ́ sórí omi, yóò tó wá máa rìn lọ. Kí ni oní mo wí?
A máa rìn lórí omi.
Bẹ́ẹ̀ ni. Sọ wá rí òkìtì ọ̀gán òun, ta ní bá a bomi tí fi kọ́lé? Ta ní bá a bu yẹ̀pẹ̀? Ta ní bá a mọ́kọ́? Ọlọ́run yẹn ni sọ pé Allah.
Allah.
Tún wí bẹ́ẹ̀.
Allah.
Tún wí bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run wà bá wọ̀ náà, yóò bẹ́ mi náà. Àtọ́jú tó lé àti gbogbo ojú tí ń wò wá, yóò bá wa bu yẹ̀pẹ̀ àrí lè kọ́.
Àmín.
Yóò bá wa rí sìmẹ́ǹtì àrí sí.
Àmín.
Àwa náà ṣàṣeyọrí, òun náà láṣeyọrí.
Allahumma. Allahumma.
Ọlọ́run dákun jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ kó rí bẹ́ẹ̀. Ahmed Tinubu, bàbá Yorùbá, mọ̀fọ́lọ́run sọ, bàbá gbogbo wa, aláàánú wa, ẹni tọ́lọ́run yàn kalẹ̀, Ọlọ́run dákun ṣàánú rẹ̀.
Àmín.
Ọlọ́run dákun ṣàánú rẹ̀.
Àmín.
Ṣàánú rẹ̀. Yóò rí i ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ pín, tó bá lóun fẹ́ pín Nàìjíríà yìí, níbi ọba wà, Ọlọ́run bá wa so mọ́ bẹ́ẹ̀. So mọ́ bẹ́ẹ̀, mo fi gbogbo ẹnu sọ, n sì ní sọ ọ́ lẹ́yìn. Àní Nàìjíríà yóò ní dàrú. Gbogbo àwọn èèyàn wa rò lójútùú ọ̀rọ̀ ara wa. Téèyàn bá ní bẹ́ẹ̀ kọ́, kó já ṣépè fóun wò láàrin ọjọ́ 7. Ìwọ Ọlọ́run, ṣùgbọ́n àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, rere làwọ̀ sọ. Alẹ́ léyìí jọ́ náà, kí wọ́n má sùn sínú ọkọ̀ mọ́ ń kóòtù, kí wọ́n má sùn sókè páànù. Ọlọ́run ó ṣe tí ó ṣe. Ọlọ́run wá ṣe dáadáa fún wa. Ọjọ́ náà ó kù, ọjọ́ náà ó kù. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kó pé àwọn òkèèrè náà mọ́ra, kí wọ́n wá ṣèjọba, kí wọ́n fọmọ wọn síbẹ̀, kí wọ́n pe ọmọ tálíkà náà mọ́ra, kí wọ́n wá ṣèjọba, kí wọ́n fi bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ń gùn ọ̀kadà, èyí tí ó bá sí lẹ́sprẹ́sì torí ẹ̀mí wa náà wọ́n ń dù, wọ́n jẹ́ kí wọ́n ó ṣiṣẹ́. Ìyà ń jẹ èèyàn Nàìjíríà, ebi ń pa wá, àgbádùn, à ń lámúmọ́ra ni, à ń lámúmọ́ra ni, à ń lámúmọ́ra, à mọ̀ ń lámúmọ́ra, à mọ̀ ní àmúmọ́ra. Ọlọ́run dákun má fi ebi pa wá. Ọlọ́run dákun má fi ìyà jẹ wá. Jẹ́ kó débẹ̀ gbogbo ète tí wọ́n bá ń pa, Ọlọ́run bá wa tì í wọlẹ̀. Ọlọ́run bá wa tì í wọlẹ̀. Ọjọ́ ń bá wa tì í wọlẹ̀. Ọlọ́run, ẹjọ́ náà ó dànù. Ẹjọ́ náà ó dànù. Kí wọ́n lọ rò ó ní sánmọ̀, yóò dànù, yóò sì jàre, yóò jàre bọ̀, yóò jàre bọ̀. Èyí tó bá tún wá forí ba, èmi ò ṣe rí Àtíkù ń bẹ̀ mọ́. Mi ò rí ń bẹ̀ mọ́. Ọlọ́run fi yẹn hàn mí. Ṣùgbọ́n òbí tó bá yẹ kó ṣe sùúrù, Ó dẹ̀ tẹríba, ó sì tún lọ́jọ́ iwájú díẹ̀, wájú sì wà fún ọwọ́ á kú ìwà, ìwà lèèyàn fi bọ́ síwájú. Ọlọ́run dákun jẹ́ kí wọ́n bọ́ bẹ̀.
Àmín.
Bisimilahi Rahmani Rahim. Wọ Ọlọ́run, bàbá wa Tinubu, Ọlọ́run fi láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run fi láyà balẹ̀. Dákun mọ́ fàìsàn ṣe. Ọlọ́run dákun mọ́ fàìsàn ṣe. Mo fi ọjọ́ tó bí tó dà, mo fi bẹ̀wọ̀ Ọlọ́run. Dákun mọ́ fàìsàn ṣe, má fi dojú tì wá. Ìwọ Ọlọ́run, gbogbo ẹni ó fẹ́ràn rẹ̀, Ọlọ́run jẹ́ káwọn náà ráàánú gbà. Ọlọ́run jẹ́ àwọn náà ráàánú gbà. Jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó rí bẹ́ẹ̀. Bisimilahi Rahmani Rahim. Ọlọ́run, mo tó dé síwájú rẹ̀ Ọlọ́run. Gbólóhùn ẹyọ kan, yèyé oge. Gbólóhùn ẹyọ kan ni Musa wí ló fi ṣẹ́gun Fìrìhàwù náà. Fáráò sì tẹ̀rì sínú omi, ó sì parẹ́ síbẹ̀ pẹ̀lú gbogbo agbára rẹ̀. Musa sì kọjá. Ńgbò òdìjọ́ kẹta tó mú mi tán, Ọlọ́run tó ní káwọn màláìka ò dá padà. Màláìka pọ̀ níwájú Ọlọ́run púpọ̀. Ń táwa ń rí làwa ń rí. Àwọn kan ń bẹ tá a rí. Àwọn kan ojú yìí jojú lọ. Àwọn kan ń bẹ tá a rí. Ń tẹ́ lọ́n bá láàrí láàrí. Àwọn inú ilé tó ń gbé òní, ẹlòmíì ò wà nínú ilé, kíní mi ò sì máa gbàyàn. Ọmọ títí soríire yóò gba lábà látọjú oorun. Tọmọ bá jáde yóò máa hùwàkíwà ni. Inú ilé ń gbàbọ̀dè. Àwọn kan wà, ohun téèyàn bá fojú rí tí ń ṣèyàn ni. Àwọn èyí tá àìfojú rí ńkọ́? Ìwọ Ọlọ́run, gbogbo ogun àìfojúrí tí máa ń yọ ayé ẹni lẹ́nu, Ọlọ́run bá wa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọlọ́run bá wa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ogun tí è jẹ́ kéèyàn ra kọ́mọ ẹni ó ráyé ẹni ṣe, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Ogun tí è jẹ́ kí Nàìjíríà ó lójútùú, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Ogun tí è jẹ́ káyé ó rójútùú, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Abàjádà, àwásà, àdáyà, kálámọ́nà, sáàfálà, kárasátà, sàngásà, sàngásà, yá jalujalu, jalujaluka, haunaka, ìlékà, wá ìyáka, lọ́stọ̀ inú. Ọlọ́run ṣàánú rẹ̀ kalẹ̀, ṣàánú rẹ̀ kalẹ̀. Ọjọ́ náà wá sí ìmúṣẹ, ó sì kò, ó rí bẹ́ẹ̀. Wọlé ẹni tí wọ́n dókítà sọ fún pé kò lè bímọ, nítorí wà nù rẹ̀ kò lè jó rọ́mọ bímọ láyé, tó dẹ̀ ti lé, ó kù díẹ̀ kó wọ ọmọ 60 ọdún. Mo ní ìwọ Ọlọ́run, ìwọ ló gbé nǹkan sínú ẹ̀dá, akáyà sí àná sí lọ́dún náà lọ́hùn. Ìyá náà bímọ sọmọ náà láàánú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọjọ́ náà rèé bí ọdún 15 sísìn. Ó rí bẹ́ẹ̀ bá a ṣe ń sọ, Ọlọ́run gbà náà lọ́wọ́ àdìsí. Eléyìí náà ó rí bẹ́ẹ̀, a ti ṣe nǹkan, Ọlọ́run sì ń bá wa ṣe, Ọlọ́run ní í ṣe. Kí náà wàá jẹun wájú Ọlọ́run? Ọlọ́run ní ẹ fẹ́nu bá, ń sì máa fàṣẹ sí. Ọlọ́run ní fàṣẹ sí fún wa, ó ti rí bẹ́ẹ̀. Wàlá hùlà, wàlá kùwátá, ìlà bìláyà lílà. Yèyé oge, ọjọ́ náà ó yẹ láṣẹ Ọlọ́run. Kí ni mo wí? Ọjọ́ náà ó yẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọjọ́ náà ó yẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n bá ń dá, Ọlọ́run bá wa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọlọ́tẹ̀ lọ́mọ ànábì Ádámọ̀, jù wọ́n lọ, jù wọ́n lọ, jù wọ́n lọ. Kí lè rí ìtọ́ Ọlọ́run ṣẹ, ó ti rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run.
Àmín, àmín. Bàbá ti ní bó ṣe máa rí ní 29, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n k'Ọlọ́run bá wa ṣe kí ni kó bógun ọ̀tẹ̀ wí, ìyẹn lórílẹ̀‐èdè wa. Ẹ má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀. Bó bá ṣe ń rí ìwọ tó wà nínú ẹbí, ìwọ ìyàwó, ìwọ ọkọ, ìwọ ọmọ tó ń wò pé kí báwo ló ṣe máa da fún ẹ, báwo ni ìrìnàjò ẹ ṣe máa rí. Tọ́lá ṣe wá sọ́dọ̀ bàbá àlùbáríkà Awẹ́bídànù ní Ìgbòdú. Tó bá ti ń bọ̀, make sure kó dé Ìkòròdú, wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road. Bọ́lẹ̀ ní Gbódú Junction, béèrè bàbá àlùbáríkà, àwọn ọmọ ẹdẹ́bẹ̀, tàbí kó pe hello hello 08023829492, 08023829492. Ẹlẹ́dàá ṣàánú wa o. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.